Ayé tá a wà yìí, kéèyàn ṣọ́ra láti máa dá sọ̀rọ̀ ni o.
Ọmọ mi ṣe àgbáyé tá a ti máa Kí ló dé?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó máa wá sórí social media, èèyàn ní láti máa sáré ní láti wà very careful láti máa sáré máa judge.
Síbẹ̀síbẹ̀ ọkùnrin ẹ̀ ò ní appreciate. Kí ló ṣẹlẹ̀? Bọ́lá ló máa ṣàlù lébi lébi.
Ẹni tó bá gbọ́ tẹnu ẹ̀gà ló máa ní ẹ̀gà máa ń pòwe.
Bàbá mo lẹ́yìn tó ní ṣe àwọn ọmọ mi. Bàbá bá mi sùn, kí ló dé?
Lórí ọ̀rọ̀ Wùmí Ajíbóyè àti ọkọ ẹ̀ tẹ́lẹ̀, Ṣẹ́gun Ògúngbè, tí gbogbo àwọn èèyàn dá Wùmí lẹ́bi pé ó fi ọkọ ẹ̀ lẹ̀, ó bẹ́ lòmíì lọ.
Nínú case yẹn náà, ìkànnì wọn náà tó bá sùn lé yẹn náà, ó tún ṣẹ́yìn fún tí mo tún mọ̀. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa mí ní Ṣẹ́gun?
Ẹ̀yin náà gbọ́ fídíò ìfún ara yín.
Ẹ̀dẹ̀ ní kí n bá sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé wọ̀sí tó tó láyé yóò sì kí ọkùnrin, kí ọkọ máa bá ọmọọṣẹ́ ìyàwó ẹ̀ sùn, pàápàá jùlọ àwọn ará Ara yín.
Mo náà mo ṣẹ́ni tó ṣẹ́yìn fún náà. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́gun tó fẹ́ pa ayé mi jẹ́ ni? Leave me alone.
Kí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ti dá lẹ́bi kẹ́yìn náà kẹ́ Ọ̀dọ́ nílẹ̀ Yorùbá
Mi ò ṣe. Nítorí mo ti káwọn ọmọ kúrò lórí náà sí. Kí ló ṣe wọ́n kọ́ fún ọ̀nà o?
Wọ́n máa ń ní àwọn ọkùnrin
Bọ́ ó ti mọ́ra. Tó tẹ́lẹ̀ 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 náà, a lot ni mò ń ṣe. So kò sí problem. Ọlọ́run àwọn ọmọ mi fún mi wọ́n lójú máa tì.
Kí ọkọ lé
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ Joyce Blog níbikíbi tẹ́ bá ti ń wo program wa yìí.
Ṣe nǹkan tó dára.
Lórí ọ̀rọ̀ tí Wùmí Ajíbóyè tó pariwo ọkọ ẹ̀ Ṣẹ́gun Ògúngbè, ó ní kí Ṣẹ́gun Ògúngbè kó fẹ́ òun lẹ́ o. Ó ṣáà ń drag ọkọ ẹ̀, bó tiẹ̀ ṣe jẹ́ pé láti ìjọ ẹ̀ náà láti ń retí pé kí Wùmí Ajíbóyè kó ṣàlàyé side story titi ẹ̀ nípa ọ̀rọ̀ òun àti Ṣẹ́gun Ògúngbè. Tó ló máa sọ pé kí actor Ṣẹ́gun yìí kó fóun lẹ̀, pé òun ò ṣe mọ́. Ó ní à ṣé torí pé òun ò fẹ́ sọ̀rọ̀ láti ìjọ yìí pé gbogbo àwọn ọmọọṣẹ́ òun, gbogbo àwọn tó súnmọ́ òun káàkiri, àwọn sisi yẹn ní Ṣẹ́gun Ògúngbè ti bá sùn, ló ti fi ẹpọ̀n, ló ti fi dábìrà sí wọn lára. Wùmí Ògúngbè ó ní ṣé wá rí elétò wa wulẹ̀ wá ń sunkún. Wùmí Ajíbóyè, torí ò kì í ṣe Ògúngbè mọ́. Wùmí Ajíbóyè, sórí ìmọ̀ràn mi fún ẹ ní pé wọ́n ní pàṣán tán fi nà yá lé ó ń bẹ lórí àjà tán máa fi nà yàwó, àbí ẹ ṣèbí wọn náà snatch, ó snatch Ṣẹ́gun lọ́wọ́ ìyálé ẹ̀ ni. Ẹ ó ti wá kọ́ ẹ̀ mọ́ náà nìyẹn o, mọ̀kànmọ̀kàn ni. Torí o mọ̀ pé Ṣẹ́gun Ògúngbè ó níyàwó sílé kó tó di pé ó ṣe kíni, kó tó di pé ó lọ sọ pé ó fẹ́ tẹ́rí sí i. So kí ló máa expect lọ́wọ́ ọkùnrin tó jẹ́ pókè o, ó fìyàwó lélẹ̀, ó wá ń ṣàgbèrè pẹ̀lú ẹ̀? So ó wá ń pariwo sì pé ó ń bá àwọn ọmọọṣẹ́ ẹ̀ sùn, ó ń bá àwọn ọmọ kéékèèké ládùúgbò, àwọn tó mọ̀ tó súnmọ́ ẹ̀. Because n tó ti ṣe nígbà tí ìwọ náà gbà yẹn tó ń fẹ́ wọ ṣe bó gbé ẹ lórí ìyálé ẹ ni, ìwọ náà ò mọ bí ìyálé tí wọ́n bá ń bẹ̀, ó mọ bó ṣe fi ń gbà yẹn. Ṣé wo ò mọ bó ṣe fi? So ìwọ náà ti rí bó ṣe ń rí sìn. Ẹ̀yin tèmi, ẹ máa bẹ́tò yìí lọ. Ẹ má gbàgbé kẹ́ bá wa share fídíò yìí.
Ṣe nítorí mo ti káwọn ọmọ kúrò lórí ẹ̀ náà sí, kí ló ṣe wọ́n kọ́ fún ọ̀nà o? Bọ́ ó ti mọ́ra. Tó tẹ́lẹ̀ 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 náà, a lot ni mò ń ṣe. So kò sí problem. Ọlọ́run àwọn ọmọ mi fún mi wọ́n lójú máa tì. Because wọ́n kọ́ ló ń dá a lot sílẹ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan méjì kò sọ lórí social media, wọ́n máa sọ. They will now attack me. Ó wà ní ẹ̀sán ọkọ lórí. Ìkànnì ẹ̀ṣẹ̀gun àdàbí tí wọ́n bẹ finú méjì lòlókù. Ọlọ́run ọba nìkan ló máa dá fún ẹ. Àdàbí tó yẹ pé kò ṣe ẹni máa wá fẹ́ gbogbo ọjọ́ ayé ẹ lókù. Ṣẹ́gun Ògúngbè, àdàbí ṣé by force ni? Ah, marry tẹ́lẹ̀ náà. Ah, marry now, leave me alone. We are not married before, so what happened? Ṣé mi lè lọ fún ilé mi lè fún ilé ọtún tó bá wù mí ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ń ṣáàdọ̀tì? I don't want to talk. Ẹ má provoke mi kí n sọ̀rọ̀ o. I don't want to talk. Kí ló ṣẹlẹ̀? Mi ò ní saint ni, mi ò ṣe saint now. Wọ́n ní tó bá fẹ́ ṣe, ṣe pẹ̀lú jẹ́kó jẹ́ kí nǹkan tó fẹ́ ṣe jẹ́ kó neat. Then fún ìyàwó ẹ ní respect. Or anybody tó bá bí wọn fẹ́ tẹ́tọ́ ń gbé. Fún ní respect tó bá deserve. Lọ ṣòṣẹ́ síwájú. Everybody wá wò mí bí wèrè lábẹ́òkúta bí pé à ó mọ̀ náà, ó kàn pretend ni. Nǹkan tí mi ò mọ̀ rí for years. Gbẹ̀gẹ́ni tó bá blame mi, tó blame fún nǹkan tí mi ò ṣe, tó ń bú mi, tó ń bully mi, Ọlọ́run á bá ti yín jẹ́ tọmọtọmọ ni lágbára Ọlọ́run. Mo gbẹ́ yín tẹ̀ mọ̀ pé lóòótọ́ ọ̀rọ̀ bó ṣe ń lélẹ̀, Ọlọ́run wà pẹ̀lú yẹn ní fojú sunkún ọmọ yín.